Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí ní gbogbo tẹ̀tí náǹfààní láti máa wò wá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó sọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ àti Àtíkù Abubakar ni wọ́n ti kẹ̀dárò lórí kábíyèsí Ọba Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà eléyìí tí wọ́n wàjà. Àwọn ọ̀tọ̀kùlúùlú ti ṣèlérí àti ṣe ìdáàbòbò àwọn iléèwé eléyìí tó wà ní gbogbo àwọn ẹkùn tí wàhálà ti ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lórí ètò ìdìbò sí ipò gómìnà, ìbẹ̀rùbojo ló tún ti ń bẹ́ sílẹ̀ látàrí bí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà, ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣèlú PDP tí ó kọ̀. Ọwọ́ ti bá arákùnrin kan eléyìí tí ó gbẹ̀mí lẹ́nu ọmọlé ẹ̀kọ́ fásitì kan ní ìpínlẹ̀ Kogi láti fi ṣoògùn owó. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ní wọ́n ti ń dí ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú òpópónà márosẹ̀ mọ́ àwọn ajínigbé lọ́nà àti máa jí wọn gbé. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìlú Iléṣà tó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní kan gógó lásìkò tí gbogbo àwọn aráàlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́dùn ní òwúrọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, lẹ́yìn ìgbà tí kábíyèsí Ọba Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà, Ọba Gabriel Arọ́mọlànà kejì, tí wọ́n papòdà tí wọ́n jẹ́sẹ̀. Wọ́n ti fi ìwé ìkẹ́dùn ránṣẹ́ láti ọwọ́ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìwé ìkẹ́dùn ránṣẹ́. Bákan náà, gómìnà Adémọ́lá Adélékè kẹ́dùn àti ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, títí kan igbákejì rẹ̀ tẹ́lẹ̀ rí yún Àtíkù Abubakar, lára àwọn ọ̀tọ̀kùlúùlú tí wọ́n fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí àwọn aráàlú àti àwọn mọ̀lẹ́bí kábíyèsí ọ̀hún náà. Wọ́n kéde ìpapòdà kábíyèsí nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ aṣáájú ìlú Ìjẹ̀ṣà, Olóyè Yínká Fásùyì, tí wọ́n fi léde. Ọba Arọ́mọlànà òun náà ni wọ́n ní wọ́n lo ọdún 84 ní lórí òkè eèpẹ̀, tí wọ́n sì jọba fún ọdún 44 lórí àlééfà bàbá wọn. Àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, Báyọ̀ Ọ̀nànúgà, sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkẹ́dùn ọ̀hún náà ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí kábíyèsí ọ̀hún náà, tí wọ́n sì gbóṣùbà káre fún un lórí gbogbo ipa kábíyèsí yìí fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan ti sọ wípé àwọn ṣetán láti lè rí wípé ètò ẹ̀kọ́ fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìdáàbòbò fún àwọn ilé ẹ̀kọ́ gbogbo tó wà láwọn ẹkùn tí wàhálà ti ń bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń sàmì sí àyájọ́ ètò ẹ̀kọ́ lágbàáyé. Àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan yìí òun náà ni wọ́n sọ wípé àwọn yóò máa rí pé ètò ààbò ó dájú, ó sì fẹsẹ̀ múlẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní gbogbo àwọn ẹkùn tí wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀. Lásìkò ìgbà tí wọ́n ṣe sàmì sí ayẹyẹ ọjọ́ ìkẹ́kọ̀ọ́ lágbàáyé tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án, òun náà ni wọ́n ṣiṣọ́ lójú eléyìí látọwọ́ ẹni tó jẹ́ ìkan lára àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì, Abubakar Tatari Ali, tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic tí ń bẹ nílùú Bauchi náà ni wọ́n fi ọ̀rọ̀ náà léde. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ni wọ́n sì sọ pé àwọn ti rọ́wọ́ tó Arákùnrin kan tó jẹ́ ẹni 40 ọdún eléyìí tí ó gbẹ̀mí lára ọmọ ọdún ẹni ọdún 19 tó jẹ́ obìnrin, tó sì tú àgọ́ ara rẹ̀ pẹ́rẹpẹ̀rẹ bígbà tí a bá tú àgọ́ ara màálù lọ́nà àti fi ṣòwò. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ọ̀hún náà, William Aya náà ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Aya sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àfúrásì ọ̀hún náà lórúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah Samson lélẹ̀ tí wọ́n rọ́wọ́ tó lọ́jọ́rú Wednesday ní ìlú Lọ́kọ́jà látàrí iṣẹ́ ìwádìí tí ó ń lọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Samson òun náà ni ó ti kọ́kọ́ jí Dámilọ́lá Lójìgbé tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì ti Lọ́kọ́jà, tí ó sì ti ń béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀ tó tó ₦400,000. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó béèrè 400 ẹgbẹ̀rún náà ní ọwọ́ àwọn òbí rẹ̀. Lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìwádìí tí ó ṣẹlẹ̀ náà ló sọ pé lẹ́yìn ìgbà tí ó gba owó ọ̀hún ni ó gé orí Dámilọ́lá yìí, tó sì tú àwọn àgọ́ ara rẹ̀ kan, tó sì gbé àwọn tó kù sí, tó sì gbé wọn sí inú ilẹ̀. Lẹ́yìn ìgbà tí ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́, òun náà ni ó sọ wípé òun jẹ́wọ́ pé ó jẹ́wọ́ pé babaláwo òun náà ni ó sọ pé kóun mú àgọ́ ara òun wá. Afurasí ọ̀hún náà ni wọ́n sọ pé ó wá láti apá gúúsù ní ìpínlẹ̀ Kaduna. Àwọn adigunjalè tí wọ́n tún jẹ́ agbésùnmọ̀mí, àwọn Fúlàní jíyàngbé jíyàngbé náà ni wọ́n sọ pé ojú òpópónà tó jẹ́ ojú òpópónà márosẹ̀ tí àwọn èèyàn ń lọ, tí wọ́n ń gbà lọ, tí wọ́n ń gbà bọ̀, tí wọ́n fi ń ṣe ìrìn àjò, tó tún jẹ́ ojú ọ̀nà Gusau sí Funtua, òun náà ni àwọn ajínigbé yìí ni wọ́n ti mú gẹ́gẹ́ bí ibùdó wọn báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jẹyọ jáde látọwọ́ ìkan lára àwọn tó ń lójú ọ̀nà náà, Yusuf Tisafe, òun náà ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ náà lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan wípé àwọn ajínigbé òun náà ni wọ́n máa ń dáná ní ojú ọ̀nà yìí nítorí pé wọ́n ṣe ìkọlù sí òun ní òwúrọ̀ ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé ọ̀hún náà ni wọ́n máa ní tí wọ́n máa kó ọ̀kadà tó tó 50 tí wọ́n máa fi ń ṣiṣẹ́ láabi wọn ni wọ́n jí àwọn mẹ́ta gbé ní kò pẹ́ kò pẹ́ yìí, tí wọ́n sì jẹ́ àwọn arìnrìn-àjò ọ̀hún náà, tí wọ́n sì fi àwọn tó kù sílẹ̀ ní ojú ọ̀nà ọ̀hún náà láìsí ìrànlọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣàpèjúwe ọ̀hún náà wípé wọ́n máa ń gbé iṣẹ́ láabi wọn jáde níbi nǹkan bíi aago 7 òwúrọ̀ sí aago 9 òwúrọ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè rí i pé wọ́n gbójú agan pẹ̀lú ìkọlù yìí, òun náà sì ni àwọn agbésùnmọ̀mí ajínigbé yìí ṣì ń dáná ní àwọn àgbègbè yìí. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa rí i pé ẹ ń darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Adébáyọ̀, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.